Aláròye máa wí o.
Agbábọ́ọ̀lù Nàìjíríà yìí ti rẹ́wọ̀n he ní Norway, bọ́ọ̀lù orí bẹ́ẹ̀dì ló kó bá a. Agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ Nàìjíríà tó gbajúmọ̀ nínú ikọ̀ Flying Eagles ti àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn kò tí ì pé 20 ọdún, Ọ̀gbẹ́ni Daniel Daga ti gbá bọ́ọ̀lù dáràn nílùú òyìnbó báyìí. Bọ́ọ̀lù orí bẹ́ẹ̀dì ló lọ́ọ́ gbá lọ́nà àìtọ́ pẹ̀lú ọmọbìnrin kan ń ní àwọn ọlọ́pàá wọn bá mú un, wọ́n fojú rẹ̀ balẹ̀-ẹjọ́, adájọ́ sì dá a lẹ́bi. Wọ́n ní kó lọ́ọ́ máa gbá bọ́ọ̀lù rẹ̀ nìṣó lọ́gbà ẹ̀wọ̀n fún oṣù 6 gbáko. Níṣẹ́ ni ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 19 yìí lanu sílẹ̀ ní kóòtù nígbà tí adájọ́ ń ka ìdájọ́ rẹ̀ jáde lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 10 oṣù kẹta yìí, látàrí ẹ̀sùn ṣíṣe eré gẹ́lẹ́ pẹ̀lú ọ̀dọ́mọbìnrin kan lórílẹ̀‐èdè Norway. Orílẹ̀‐èdè Norway yìí ni Daniel ti ń gbá bọ́ọ̀lù àgbábùtà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan, Molde FK. Ó sì ń ṣe dáadáa nídìí eré ìdárayá rẹ̀ ọ̀hún kó tóó di inú oṣù kẹrin, oṣù April ọdún 2025 tó lọ yìí, tí wọ́n fẹ̀sùn kàn án pé ó ti gbá bọ́ọ̀lù kọjá góò lọ́dọ̀ ọmọge ilẹ̀ Norway kan. Wọ́n ló ṣe tótó mẹ́lẹ́tò pẹ̀lú ọmọbìnrin ọ̀hún, tọ́mọ náà sì sọ pé ó fipá bá òun ṣeré náà ni, kì í ṣe ìfẹ́ inú òun rárá. Ṣé àwọn òyìnbó kì í gbọ́ irú ẹ̀sùn bẹ́ẹ̀ sétí lọ́dọ̀ tiwọn? Lọ́gán ni wọ́n ti ṣèwádìí agbábọ́ọ̀lù yìí tí wọ́n sì wọ́ ọ lọ ilé-ẹjọ́ gíga ilẹ̀ Norway tí wọ́n ti ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe àti ọ̀rọ̀ tó bá jẹmọ́ ti ìbálòpọ̀ àìtọ́. Lásìkò ìgbẹ́jọ́, Daniel jẹ́wọ́ pé lóòótọ́ lòun àti ọmọbìnrin tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí jọ ṣeré ìfẹ́, àmọ́ kì í ṣe pé òun kì í mọ́lẹ̀ ní tipa o. Ó láwọn tí jọ ń fẹ́ra àwọn tẹ́lẹ̀, òun sì ní lọ́kàn láti fi ṣaya ni torí òun nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa, àti pé lọ́jọ́ tí àwọn jọ jarunpá lu ara wọn lórí bẹ́ẹ̀dì yìí, òun kò fagídí bọ́ pátá nídìí rẹ̀. Àjọsọ àti àgbọ́yé ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin àwọn kóun tó bẹ̀rẹ̀ bọ́ọ̀lù orí ibùsùn gbígbá náà. Lẹ́yìn atótónu àti àwíjàre olùjẹ́jọ́ àti olùpẹ̀jọ́ pẹ̀lú àlàyé àti àríyànjiyàn lọ́ọ̀yà àwọn méjèèjì, ilé-ẹjọ́ ní Daniel jẹ̀bi, ó jẹ̀bi gidi ní pẹ̀lú, nítorí bó bá jẹ́ lóòótọ́ ni ọmọbìnrin náà gbà fún un délẹ̀délẹ̀, kò tún ní wàá fẹ̀sùn kàn án pé eré tipátipá ló bá òun ṣe. Adájọ́ tún ní èsì àyẹ̀wò táwọn oníṣègùn òyìnbó ṣe sí abẹ́ ọmọge ọ̀hún fi hàn pé ìrọ̀wọ́-ìrọsẹ̀ kọ́ ni Daniel gba abẹ́ ọmọ ọlọ́mọ yìí kọjá. Wọ́n ní kerewa rẹ̀ ọjọ́ náà jọ ti agbábọ́ọ̀lù tó sángun gidi, kò sì lè dùn mọ́ ọmọbìnrin náà nínú rárá. Apá ibí yìí ni lọ́ọ̀yà Daniel, amòfin Aristide Bostad, ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé ojú ló ń rojú ṣàánú, kí wọ́n wo oníbàárà òun ṣe láàánú. Eré ìfẹ́ ló padà di eré ẹ̀wọ̀n mọ́ ọ lọ́wọ́ yìí. Adájọ́ sì ní òun ti gbọ́. Àmọ́ nígbà tí yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ó ní kí Daniel lọ́ọ́ fi ẹ̀wọ̀n oṣù 6 jura ná ní kíámọ́sá gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Àmọ́ ṣá o, bí kò bá fẹ́ ṣẹ̀wọ̀n, ó lè lọ́ọ́ san owó ìtanràn àti àfidípò ẹ̀wọ̀n rẹ̀ tí iye rẹ̀ jẹ́ 10,000 krona, ìyẹn owó ilẹ̀ Norway tí wọ́n ń ná lọ́hùn-ún. Ẹ ó rántí pé Daniel Daga yìí wà lára àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n ṣojú ilẹ̀ Nàìjíríà níbi ìdíje fún ife ẹ̀yẹ àgbáyé FIFA Under-20 World Cup ti ọdún 2023 kó tóó sọdá sílùú òyìnbó láti máa lọ́ọ́ gbá bọ́ọ̀lù jẹun. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.